Bíríkìlà tó ń faṣọ sójà lu jìbìtì yìí ti há o, àwọn sójà ló mú un. Yorùbá ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Òwe yìí ló ṣe mọ́ ọkùnrin òṣìṣẹ́ bíríkìlà kan, Ahmed Isah, ẹni ọdún 29, tó máa ń fi aṣọ sọ́jà lu àwọn èèyàn ní jìbìtì. Ọwọ́ àwọn sójà bárẹ́kè Sóbí tó wà nílùú Ìlọrin ti tẹ̀ ẹ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹwàá yìí pẹ̀lú aṣọ sójà lọ́rùn rẹ̀. Aláròye gbọ́ pé lẹ́yìn táwọn sójà fọ̀rọ̀ wá lẹ́nu wò ni wọ́n rí i pé iṣẹ́ bíríkìlà ni afurasí yìí ń ṣe, ṣùgbọ́n tó ń parọ́ fáwọn èèyàn pé sójà lòun. Àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìpínlẹ̀ Kwara méjì kan, Fàṣásí Rọ̀kíbá àti Ọlámídé Blessing Àkàndé, la gbọ́ pé Ahmed fẹ́ lù ní jìbìtì owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà, 100,000, tí àṣírí fi tú. Lẹ́yìn tọ́wọ́ àwọn sọ́jà tẹ̀ ẹ́ tán ni wọ́n fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Lọ́jọ́ Etí Friday ọjọ́ 13 oṣù kẹwàá yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́ afurasí Ahmed Isah lọ síwájú ilé-ẹjọ́ májísrèètì kan nílùú Ìlọrin fẹ̀sùn pé ó fẹ́ẹ́ fi aṣọ sọ́jà lu jìbìtì. Agbèfọ́ba Ayẹnigbénga, aṣojú ọlọ́pàá, sọ fún ilé-ẹjọ́ pé Ahmed tó ń ṣiṣẹ́ bíríkìlà ló wọ aṣọ sọ́jà tó fẹ́ẹ́ lu àwọn ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé fásitì ìpínlẹ̀ Kwara, ìyẹn KWASU, Fàṣásí Rọ̀kíbá àti Ọlámídé Blessing Àkàndé ní jìbìtì ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà. Ẹ̀sùn tí afurasí yìí fi kàn wọ́n ni pé wọ́n wọ aṣọ bọ́síkọ̀rọ̀ táwọ̀ rẹ̀ jọ ti sọ́jà. Ahmed sọ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí pé nígbà tí wọn kì í ṣe sọ́jà tí wọ́n gbé aṣọ sọ́jà wọ̀, wọ́n ti dáràn. Ohun tí wọ́n á fi tán ọ̀ràn náà ni kí wọ́n lọ wá ẹgbẹ̀rún lọ́nà 100,000 náírà wá. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ GM Kamson gba béèlì Isah, ó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2023 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.